Tójú tìyẹ́ làparò fi ń rína. Tójú tìyẹ́ làparò fi ń rína. Èyí ni òwe tí àwọn Yorùbá máa ń pa káàkiri. Kì í tiẹ̀ ṣe Yorùbá nìkan, àtàwọn tó gbédè wa àtàwọn tí ò gbọ́ náà máa ń pa. Àmọ́ òwe yìí ò tọ̀nà. Yorùbá bú Yorùbá dáadáa ni. Yorùbá tó ti lúgúdẹ, Yorùbá tó ti làgàǹbàtì, òun ni Yorùbá yìí pé ká máa sọ wípé tójú tìyẹ́ làparò fi ń rína. Ẹ dákun, ẹ wòran o. Ojú nìí téèyàn fi ń rína, tẹ́ranko náà fi ń rína. Ṣéèyàn tún lè fi ìyẹ́ rína ni? Rárá, àṣìsọ ọ̀rọ̀ ló débẹ̀. Kí wá ní nǹkan tí àwọn Yorùbá gan ń sọ? Ìyẹn ni tójú tìyè làparò fi ń rína. Tójú tìyè làparò fi ń rína. Ojú lélẹ̀, táparò bá ń jẹun, àparò jẹ́ ẹyẹ kan tó gbọ́n ṣáṣá. Tó bá ń jẹun, wọ́n máa ń tún pòwe kan pé àparò kan ò ga jù kan lọ, àfi èyí tó bá gorí ebè. Tẹ́ fi máa mọ itú tí àwọn àparò máa ń pa nínú oko láti jẹun. Tá bá ti wá ń jẹun lọ́wọ́, tó bá ti kanrí mọ́lẹ̀ tó ń jẹun pẹ́pẹ́pẹ́pẹ́, iye rẹ̀ ó tún máa sọ fún pé tọ́lọ́dẹ bá ń bọ̀ kọ́, yóò sáré gbójú sókè fèrè. Iyè ìyẹn ni ọpọlọ. Bó ṣe ń jẹun tó ń fojú wò níyẹ ọpọlọ rẹ̀ ó tún máa sọ fún un lẹ́ẹ̀kan náà pé ha, ṣọ́ra o, ṣọ́ra o, àgbẹ̀ lè mọ̀ bọ̀ o, àgbẹ̀ lè mọ̀ bọ̀ o. Òun làwọn Yorùbá ń sọ pé tójú tìyè làparò fi ń rína, kì í ṣe tójú tìyẹ́. Tójú tìyè ni àparò fi ń rína. Ìyẹn ni pé tá a bá wà níbi àwọn nǹkan kọ̀ọ̀kan, a gbọ́dọ̀ lo ojú wa ká fi rína, ká sì tún farabalẹ̀ kí a máa lo ọpọlọ wa láti lè máa fi tọ́ ọ̀nà nípa nǹkan tí à ń ṣe. Nítorí ìdí èyí, tójú tìyè ni àparò fi ń rína ni àwọn Yorùbá ń sọ, kì í ṣe tójú tìyẹ́ ni àparò fi ń rína. Ronú sí dáadáa. Bákàrè Saheed Ọláwálé, Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún.